Ẹ káàsán, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé a kú kí ló ń porúkọ ẹ̀? A kú lọ́dílọ́dí tó ń gbáyùn nígboro lọ́yọ̀ọ́ State. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, mi ò gbogbo nítorí kó wù kó máa ṣẹlẹ̀, nítorí kó máa ṣẹlẹ̀. Wọ́n ní tìlú bá tó bá ń tòrò, tó bá ń rójú, olórí tó wà ń bẹ̀ ó tòlú ṣe, ó tòlú tò ní. Tìlú bá dẹ̀ tún tó bá ń dàrú, tí gbogbo ẹ̀ ń ṣe bálabàla, olórí tó wà ń bẹ̀ náà ní kẹ́bi. Ìjà wo ni kí náà ń porúkọ ẹ̀ ní Ọ̀yọ́ State tó fẹ́ lálàáfíà lọ́ndà ìjọba ẹ̀, tó dẹ̀ wá jẹ́ ike gbogbo ẹ̀ náà tútù mírín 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 ní? Kí ló dé? Ṣebí mo máa ń gbọ́n máa àwọn àgbà náà ń pòwe náà sọ pé ọmọ onílùú kì í fẹ́ kílùú ẹ̀ tú ni, ọmọ onílùú kì í fẹ́ kílùú ẹ̀ bàjẹ́ ni. Kí ló dé? Ah, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ stimulate atmosphere Ọ̀yọ́ State lélẹ́yìí? Ṣèyí Mákindé, ah, Ṣèyí Mákindé, it's a shame on you, it's a big shame on you. Ah, ojú máa gbà mí sì fún ẹ. Ẹ ní gbogbo àwọn èèyàn tó mọ bó ṣe bẹ̀rẹ̀ látàyè owó lòwò lówó lòwò lọ́rẹ̀ẹ́ méjì, tí gbogbo ẹni ò bá pàtàn, èmi ilé pàtàn. Ṣé látàyè PDP tẹ́ ti ń ṣe, tẹ́ ti ń dàdú gbogbo àdúgbò láàmú? Ìgbà tí olódodo olórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá Ọ̀yọ́ State, gbogbo ẹ̀dẹ̀ ń dàrú, òdẹ̀ ń dákẹ́, ò dákẹ́. Ìdí àpẹ́ ní ìdí àpẹ́ bẹ̀rẹ̀ níjẹta, àwọn olè gbàbẹ̀ kọ́rọ́rọ́. Wọ́n ṣe pé kíní mi ò ti torí ẹ̀ mú ní ẹjọ́. Kí ni ààbò Ọ̀yọ́ State ṣe rí? Kí ni ààbò Ọ̀yọ́ State ṣe rí? Onínú ẹ bàjẹ́, ó gbọ́ pé kíní ọ̀rẹ́ ẹ kí náà tún porúkọ ẹ̀, wọ́n tún lọ kọ́ Sunday Igboho, wọ́n tún bọ́ sílẹ̀, wọ́n tún lọ fọ́ ilé ẹ̀. Ẹjọ́ torí ọlọ́ many life mi ò lè torí tí bá tún post ẹ̀ Facebook ń sìn ẹ̀. Ìgbà tí mo ṣe ti Lagos State, tí mo ṣe ti Dùmọ̀tà ń jọ sí, bó ṣe mú page mi tó sọ wípé mo against ti Sanwó-Olú nìyẹn, tọ́ni Sanwó-Olú ló wà ní page mi àti Ọ̀ṣínbàjò. Mo dákẹ́, mo sọ pé òkè, bó bá ṣe ń jẹ́ pé kí ni àwọn èèyàn ní kòkè tó bá ti rí, kí má máa rí, kí má máa ṣó, kí má máa ṣó bó bá ṣe ń ṣẹlẹ̀, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, àwọn èèyàn record, wọ́n send ẹ̀ sí mi lọ́wọ́. Bọ́yọ̀ State ṣe rí, Lagos Ìbàdàn Expressway ò ṣe é rí ní sọ́kà ń bẹ̀ yẹn, nílé Mákindé, nílé Ìgbòho. Gbogbo àwọn childhood friend mi, àwọn náà kọ́lé síbẹ̀ náà. Mo láwọn èèyàn tó wà ládùúgbò tó ń sọ fún mi pé bó ṣe rí, bó ṣe rí, tí mo ní gbogbo clip yẹn dání bọ̀, torí pé bá gbé síta ń sìn, ibi tẹ́ ẹ ti fún gbogbo àtolórí yín àti àárín yín àti ìjọba òkè àti ìjọba àti ibi tẹ́ ẹ ti mú òdodo, tẹ́ ẹ ti dojú gbogbo ẹ̀, tẹ́ ẹ ti dápà, tẹ́ ẹ ti fọ́ gbogbo ẹ̀ pọ̀. Ẹ jẹ́ kẹ́nu àwọn èèyàn fẹ́ tọrọ, ẹ fẹ́ káwọn èèyàn máa sọ bó bá ṣe rí. This is a big shame. Gbogbo èèyàn nígbà tó ti ń pariwo Ìgàngán, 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 wọ́n attack wọn ní Gàngán. Wọn ìwọ iná ló tún kó pàǹpà, ló tún lọ erect ilé fún Fúlàní. Ṣọ́mọ àlè ní ẹ́ ni? Ṣọ́mọ nílùú máa fẹ́ kó tú ni? Àbí gbogbo èèyàn lè fẹ́ sọ sẹ́yìn, lè fẹ́ sọ, lè fẹ́ tàkùrọ̀ ọ̀tọ̀ sẹ́yìn odi ni? Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ fẹ́ jẹ́ kò jẹ́ kẹ́ gbọ́n, nǹkan tẹ́ fẹ́ dà kò jẹ́ kó rí yín ó pé. Ṣèyí Mákindé, ojú gbà mí sì fún ẹ. Tó bá ṣe lẹ́ẹ̀kejì, ó wu Ọlọ́run ni pẹ̀lú bó ṣe ń bọ̀ lọ yìí. Kí ló dé? Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ní Sunday Igboho tó jẹ́ ọmọ ìyá ẹ̀, ṣé o máa ní gbogbo lásìgbò tó kó sí kó má bọ́ ń bẹ̀ ni? Nítorí nǹkan tẹ́ fẹ́ jàjẹ́ bánu, nítorí ipò, nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ́, nǹkan tẹ́ fẹ́ dáadáa lé ayé tí òbú tẹ́ ẹ̀ tí ẹ̀ máa wọ pé jọ́kànlẹ̀ máa di ojú tẹ̀ nílà, tẹ́ wá sọ àlàáfíà Ọ̀yọ́ State, tẹ́ sọ di falafala, tẹ́ sọ di fíafíà. Ó mà ṣe o. Tẹ̀lé wá dá gbogbo òlú láàmú, tẹ́ wá sọra yín, tẹ́ sọra yín dẹrú Fúlàní nítorí ipò, tẹ́ sọra yín dorí, tẹ́ sọra yín dẹrú Fúlàní nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ́. Kí ló dé? Ṣọ́mọ nílùú fẹ́ kó tú ni? Ají.
Ṣe bí Ọ̀yọ́ là ń gbọ́ tó ti sọ? Ọ̀yọ́ ìṣègbè kò ṣègbè bàbá ẹnìkọ̀ọ̀kan. Ọ̀yọ́ State have always been the pace setter. Kí ló dé? Tó bá ṣe pé kíní tí wọ́n bá ní gbogbo ẹ̀ bá ń dàrú, tó bá yẹ kó jáde, a máa pè é mọ́. Àìmọye ìgbà mo ti pè é bíbá tó jáde náà. Mo tún máa pàlájì owó Alájì Abdulfatah owó ṣe ní because àwọn adviser lórí state Ọ̀yọ́, lórí Ọ̀yọ́ State fún state security. Mo tún pè wọ́n, sọ fún wọn àgbà nǹkan tí kò ṣe bí ẹni tó bá létí ọ̀rọ̀, tó bá bá sọ̀rọ̀ ló ń gbọ́. Kí ló dé? Tẹ̀dẹ̀ wá mú gbogbo òlú, tẹ̀dẹ̀ wá sọ di rádaràda. Ṣé gbogbo wa la lè kó gbogbo ẹbí wa lọ sílùú òyìnbó ni? Àwọn ṣe báwọn tó bá lórí ọ̀fẹ́ ni, àwọn tí ò lórí ọ̀fẹ́ ńkọ́? Ṣé wọ́n ṣe Ọlọ́run ni? Àbọ̀ Ọlọ́run kọ́ ló dá wọn? Irú ìjọba orí burúkú wo lẹ̀ ń ṣe tó yẹ pé ẹ̀jẹ̀ lẹ fi ń wẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀mí èèyàn ń sọnù, kò jẹ́ nǹkan kan lójú yín? Kí ló dé gan-an? Ìwọ ikọ̀ náà, ìwọ Ṣèyí Mákindé burúkú jàtìjàtì yìí náà ni wọ́n gbọ́ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàràpá, tó ń fojú àwọn èèyàn tó táwọn Fúlàní jọjú wọn lọ. Ìwọ iná ló tún lọ erect building fún àwọn Fúlàní ń bẹ̀. Bí Fúlàní ló ṣe lè, bí Yorùbá ni, bí kan ni, kí ni kò sí lásìgbò tó fẹ́ wọ ìlú ẹ gẹ́gẹ́ bí state governor for your state tó yẹ kó o má mọ̀? Kò sí bó ṣe ní mọ̀. Tó o bá dẹ̀ tọ́lu ṣe ọ̀dẹ̀ gbé sílẹ̀ kó kúrò ń bẹ̀, kó kó sì sọ́hùn-ún. Tí bànújẹ́ wá kọlù bànújẹ́, tó ń tẹ̀mí àwọn èèyàn wá sọnù, tí ẹ̀jẹ̀ wá ń ṣàn bí ẹni pé omi ń ṣàn. Wọ́n fi ṣe yín ni, wọ́n fi ṣe yín ni. Ẹ̀ẹ́dẹ̀ rántí kẹ́ bẹ̀rù Ọlọ́run. Ṣèyí Mákindé, mo rò pé you are having fun. Inú ẹ̀ ń dùn bí gbogbo òlú ṣe rí, bí gbogbo Ọ̀yọ́ ṣe rí mọ́ ẹ lọ́wọ́. Ẹ ṣé bó ṣe gbà lọ́wọ́ Ajímọ̀bí lélẹ́yìí? Ṣé bó ṣe gbà lọ́wọ́ Ajímọ̀bí lélẹ́yìí? Ṣé bó ṣe gbà lọ́wọ́ Abíọ́lá lélẹ́yìí ni? Kí ló dé? Ojúdẹ ń gbà wá tì fún ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo àwọn lára náà ti pè mí, ṣe bíbẹ̀ làwọn lára kọ́lé sí. Gbogbo ọ̀rọ̀ náà pè mí náà, sẹ́ni náà sọ pé bàdúgbò ṣe rí lélẹ̀. Mo ní, "Ah, you are you kidding me?" Gbogbo àwọn tenant lára náà pè mí náà sọ pé àǹtí Búkì bá ìbílẹ̀ bàdúgbò ṣe rí lélẹ̀ yìí. Kí ló dé? Àwọn èèyàn lè sùn kan forí lélẹ̀, wọn ò lè jáde kan sọ pé bóyá táwọn bá fẹ́ wọlé, ayọ̀ làwọn fi máa wọlé. Ṣé gbogbo ọlọ́mọ kú la máa fi wá la máa fi ra wa ṣẹ́rú ẹrú Fúlàní ni? But a lot of people are invest sí Nàìjíríà. Ẹ̀mí wo òde pé bóyá tí ẹ fẹ́ sọ pé bóyá ń gbé bẹ̀. Kí ló dé? Ẹ wá sọ gbogbo ayédèrú òyìnbó. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní, ẹ̀yin ọmọ àlè játijàti. Kí ló dé? Àwọn ọ̀dọ́ jáde, báwọn ọ̀dọ́ bá jáde, ẹ máa sọ wọn, ẹ máa gbá fóònù, ẹ máa ẹ wọn ọ̀tẹ̀rú tó ń sọ̀rọ̀, wọn ọ̀tẹ̀rú tó ń sọ pé bẹ́ẹ̀dùn ọkọ̀ wọn ṣe rí lélẹ́yìí. Irú ìjọba orí burúkú wo lẹ́ ń ṣe? Sígbà tó bá pa gbogbo òlú tán, ta lẹ fẹ́ jọba lé lórí? Ẹ wá mọ̀ Ọ̀yọ́ State, ẹ wá sọ ní rádaràda. Ṣèyí Mákindé, ojú gbà mí ti fún ẹ, ìbànújẹ́ ló jẹ́ for your state. Ẹni àìjírí ni ẹ ló jẹ́ for your state. Ah, ṣe bá Akálà lọ, Akálà ṣèjọba náà, tó gbé ẹsẹ̀ gbé Akálà, tó gbé ẹsẹ̀ gbé Ajímọ̀bí, tó bá gbé tó kọ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta tó tó ìsórí àwo, kó wọ ẹni táwọn èèyàn máa súre fún, kó ní tó máa gbé pé tó máa gbé ṣépè. Kí ló dé? Ṣé bó ṣe bá Ọ̀yọ́ State lélẹ́yìí ni? Ṣé bó ṣe bá Ọ̀yọ́ State lélẹ́yìí ni, Ṣèyí Mákindé? I hope now inú ẹ̀ ń dùn, you are having fun. Wọ́n tún bọ́ sílẹ̀ Sunday Ìgbòho lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta, tún lọ mọ́ ẹ tún lọ attack ẹ̀. Kí náà attack ẹ̀ fún? Èyí kẹjọ wálé, àwọn bàbá àṣàlẹ̀ yín, wọn jẹ́ kó wálé, wọn jẹ́ kó rójú tu ẹjọ́. Ṣé àwọn torí pé àwọn Àgbẹ̀kọ̀yà jáde nílé wa jẹ́ repercussion? Ẹ̀ tí ì mọ nǹkan kan tọrọ náà ò sí lẹ́yìn alábòsí. Kí ló dé ganan tẹ wá mú gbogbo òlú, tẹ sọ di tẹ sọ tẹ dà lásìgbò sílùú? Ṣe bóyá kẹ́ ẹ tún lù ṣe, ó yẹ kẹ́ ẹ tún lè ṣe ni. Ó yẹ kẹ́ ẹ da owó sílùú, káwọn mọ̀jẹ̀ sí àwọn ọ̀dọ́ kí wọ́n ríṣẹ́, kẹ́ ẹ stimulate àlàáfíà, kẹ́ ẹ stimulate nǹkan tó ń jẹ́ security nílùú. Ẹ ríṣẹ́. Kàkà bẹ́ẹ̀, aṣọ ọ̀ṣẹ́, aṣọ òṣì, aṣọ ìbànújẹ́, aṣọ ẹ̀jẹ̀ lẹ́ ń dàbúrà kiri. Àkílódé ganan? Ṣé bó ṣe gbà lọ́wọ́ Ajímọ̀bí yẹn ni? Bó ṣe gbà lọ́wọ́ Ajímọ̀bí lélẹ́yìí ni? Àbí gbà wo ló ń gbà tí wọ́n tó fi máa campaign? Ìgbà mélòó ẹ̀ mélòó ló gbọ́ pé Ọ̀yọ́ State dà báyìí ńgbà tí Ajímọ̀bí ṣe? Tó o bá gbọ́ pé bóyá wọ́n dájú, wọ́n dájà, pé bóyá pé lẹ́yìn ọ̀rọ̀ ọlọ́lọ́pàá dé, Èèyàn ló dé, gbogbo èèyàn ló kọ bọ̀dà ló kọ sí state authority, ló kọ bọ̀dà Bíọ́lá, ló jáde. Àfi tẹ̀yẹ̀ bá jọmọ àlè Ìbàdàn ní ò sọ̀rọ̀ sárákùnrin yẹn. Ètí mo dẹ̀ ṣe ń sọ fáwọn èèyàn nìyẹn pé gbogbo yín ẹ tí ì mọ iye ají, ẹ tí ì mọ iye ọmọ Ajímọ̀bí. Ìgbà tó bá kúrò ńbẹ̀ lẹ́ tó máa mọ̀. Ṣé làkúndín nìkan ṣe èyí tó wà ńbẹ̀ yìí? Àwòsùlọ́lá, kí ló dé? So sad. Àwọn èèyàn, tẹ bá rí clip táwọn èèyàn ti sẹ́ tó ti send sí mi, gbogbo àwọn tó kọ́lé síbẹ̀ ládùúgbò, gbogbo àwọn childhood friend mi tá a jẹ́ pé wọ́n bẹ̀ náà kọ́lé sí, tó jẹ́ pé wọ́n jẹ́ landlord fáwọn èèyàn bẹ̀, àwọn tenant wọ́n pè wọ́n pé à bílẹ̀ àwọn ṣe bílẹ̀ àwọn ṣe lélẹ̀ náà, àwọn èèyàn pé búkì gbà wọ́n, búkì gbà wọ́n. Kí ló dé? Kí ló dé? Ẹ wá sọ gbogbo àdúgbò, ẹ sọ dàgbàrá ẹ̀jẹ̀. Kí ni Sunday Igboho tún ṣe fún yín? Kò sí àsínlé. Ṣe ẹ fẹ́ pààyà ẹ ni? Ebi wọ́n sìn yá ẹ. Ṣèyí Mákindé, bó sìn yá ẹ. Wọ́n gbé Sunday Igboho síbi tó wà yẹn, àwọn bàbá àṣàlẹ̀ yín dìde, wọ́n lọ, wọ́n pé kérébìtọ̀, wọ́n pé kérébìtọ̀, wọ́n pé ìbàjẹ́ bọ́n ṣe máa release Sunday Igboho. Ẹ ṣàfẹ́ pa, ẹ fẹ́ pa, kí lè ṣe ẹ? Tó bá jọ ọmọ yẹ ṣé lásìgbò ìdojúkọ tó ń dojú, wọn máa gbàdúrà kí wọn náà rí ìdojúkọ ẹ ni. Àmọ́ ṣe mi ọ̀rọ̀ Ìbàràpá ìjọsí bí mo ṣe pè é nígbà tó fẹ́ ṣe léyà, bí small sallah, bí big sallah ló fẹ́ ṣe ń gbà yẹn. Mo ní à ṣe yí gbogbo tó ṣẹlẹ̀ yóò dìde máwọn ará Ìbàràpá. Ó ti gbàgbé pé gbogbo wọn jọba, gbogbo wọn dìbò, ìbò Ọ̀yọ́ State, Òkè Ògùn ló ń dìtàmí ẹ̀. Ó dìde máwọn ará Ìbàràpá kó jáde. Tó o bá tiẹ̀ lè sọ pé bóyá pé nǹkan táwọn Fúlàní ṣe ò dáa, lọ máa kànlẹ̀kùn àwọn èèyàn, dìde kó lọ kí wọ́n pọ́n kú ọ̀rọ̀ èèyàn, kó wọ́n pọ̀ lórí ọ̀dọ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Mò ń pè é, mò ń jáde àti torí ẹ̀ mìíràn ló ṣe, mìíràn mìíràn ló ṣe. Wọ́n wá ń waste life àwọn èèyàn, wọ́n waste life èèyàn. Kí ẹjọ́ torí Ọlọ́run, àwọn tó lọ sílé Sunday Igboho lẹ́ni láàárọ̀ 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 láàárọ̀, ẹjọ́ kí náà lọ mú? Ṣé Sunday Igboho tún wà lé? Ṣó tún bu yín ni? Ṣó ṣẹ̀yìn ni? Kí ló dé tẹ́ pé ẹ ti ẹ̀ wá gbogbo yín wá sùn, ẹ wá kọrí síbì kan náà? Wọ́n ṣépè fún yín ni, wọ́n ṣépè fún yín ni. Bójú òtó lè ojú tara alẹ́ ẹ̀, ẹ̀dẹ̀ ń dójú tì wá. Ṣé Nàìjíríà nìkan ló wà lórílẹ̀‐èdè àgbáyé ni? Ẹ̀yin kan náà níbí wọn ò jí nǹkan nù plẹ̀ yín. Àwọn ẹ̀yin kan náà làwọn olóṣèlú yín ni wọ́n bọ̀ síbẹ̀, ni wọ́n lọ gbàtọ́jú bí tí ò tiẹ̀ wọ́n gbàtọ́jú. Wọ́n tún débẹ̀, wọ́n tún kó wọlé akótilẹ́tà gbogbo, wọ́n tún kó tilé, wọ́n kó lọ síta. Ẹ̀ẹ́mélòó lẹ́rọ àwọn ọmọ olóṣèlú tó ń fò káàkiri? Ebi wọn náà wá United States tó wá ṣe week, tó wá ṣe vacation. Ìbá àmọ́ bó ṣe ń lọ tí mò ń pẹ̀sùn sáwọn èèyàn pé ó wà round bí báyìí, kó ṣe sùúrù, tó bá dé ó máa tó ọ̀rọ̀ lọ́balọ́ba ṣe. Ṣé ọmọ onílùú máa fẹ́ kó tù ní? Ṣèbí gbà tí gbogbo ẹ̀ fẹ́ máa dàrú, bó bí ẹ bá bọ́ síta pa àwọn èèyàn, á pé gbogbo àwọn high chief Ọ̀yọ́ State, ẹ ṣe sùúrù. Tó bá jẹ́ Ládọjà, kí ló fẹ́ kó jẹ́, kí ló fẹ́ kó ṣe? Kí ló wá dé? Ẹ wá mú gbogbo àlàáfíà lù, ẹ wá dà, ẹ dà sí ríboríbo. Mo fẹ́ sùn, mi ò lè. Mo ṣáà pé kí ló dé tí fóònù mi kọ ṣe kọlù kọgbà, tí fóònù mi ṣe kọlù kọgbà. Nígbà mo ní à nítorí sọ yìí, wọ́n ní à ṣé mi ò wo fóònù mi, ò wo WhatsApp? Mo ní ẹ má bínú. Nígbà wọn rán ní kí lọ wo WhatsApp mi, àwọn ti da nǹkan bò mí. Nígbà mo débẹ̀, mo pariwo ni, mo pariwo ni, ẹni tí ìbọn bá níbí, ẹni tí ìbọn bá níbí, ẹni tí ìbọn bá ní ẹ̀tàn táwọn ọmọ yẹn bọ́ pátá sílẹ̀. Kí ló dé? Wọ́n ṣépè fún yín ni. Ṣèyí Mákindé, inú ẹ̀ dùn lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Sọrí wọn ti ní tí bàtà tó bá ti ró láàrọ̀ jù, ó fẹ́ ya ni. Ọ̀yọ́ State á dẹ̀ sọ fún ẹ pé àwọn ò kì í ṣe ọmọ àlè. Wọ́n sọ fún ẹ pé àwọn ò kì í ṣe ọmọ àlè, torí wọn náà gan, ìwọ gan mọ̀ yìí pé no, ó ti ṣúrọ̀. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ó ṣúrọ̀. Ṣé ńgbà tí bọ̀dà Bíọ́lá tán ṣe tiwọn, wọ́n sọ fún bó wọ́n sọ bó ṣe jẹ́ ni? Ah, kí ló dé gan-an? Ah, wọ́n ní ojú tó máa bá tó bá máa báyàn kalẹ̀ kò ní máa tààrọ̀ ṣe pín. Ó wá gbẹ̀ràn Fúlàní, ó gbẹ̀ràn bòròró, ó gbé lórí lé ìran elédìí lórí. Ó mà ṣe o. Àkúkú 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 àkúkú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, bá mi pín, torí tí n bá ní kí n send ẹ̀ direct, wọn ò ní jẹ́ ó wọlé. Ẹ bá mi pín kó dọ̀dọ̀ ẹ̀, wọn ò ní jẹ́ ó wọlé. Kí ló dé? Tẹ wá mú ìlú, tẹ ṣe mú ìlú, tẹ wá mú, tẹ wá sọ gbogbo ìlú, tẹ sọ di ṣìbáṣìbò, táwọn èèyàn wá lálàáfíà, tẹ kú òkè bí eku, tẹ yẹ òkè bí ẹyẹ, táwọn èèyàn fọ́n bí ọmọ èèyàn, táwọn èèyàn ò lálàáfíà, tí wọ́n lè rìn gara láàrin ìlú. Kí ni Sunday Igboho ṣe fún yín? Ṣé torí pé àwọn Àgbẹ̀kọ̀yà jáde, Táwọn Àgbẹ̀kọ̀yà jáde, ìwọ ikọ̀ náà ló lọ tún pàpàǹpà, ló bọ́ sí òkè, ló bọ́ sí Èrúwà sí lọ́dọ̀ wọn lọ́hùn, ló tún lọ ń rí ìrẹ́tì kìíní àwọn Fúlàní. Mo dákẹ́, mo ní ẹ jẹ́ kí n máa wo ibi tọ́rọ̀ wọn lọ, ẹ jẹ́ kí n máa wo game orí burúkú tó ń play. Àṣepẹ̀ ṣì máa ṣàṣetẹ́ náà. Àṣetí Yorùbá ti máa ń sọ pé àwọn àgbà máa ń sọ nǹkan kan, wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, ó máa ní kó gbẹ̀ ń lọ sódò lọ wẹ̀ ni. Àsìkò tí tó fẹ́ tẹ́, because àṣejù ẹ ti pọ̀ jù. Kí ló dé ganan? Kí ló dé? Àfiṣe ni fún ẹni tó o bá mọ̀ ṣe, tó o rojú tiẹ̀, ó ṣe rí, ó ṣe rí. Tó o bá dẹ̀ rojú tiẹ̀, tó bá ń bàjẹ́ mọ́ lọ́wọ́, ó dẹ̀ fìtújú. Ṣé èèyàn máa fìtújú karùn-ún ni? Ó dẹ̀ gbélé Ṣèyí Mákindé, gbéjọba Ọ̀yọ́ State lẹ̀, má pa wá tán, má pa wá tìrantìran, má pa àwọn ọmọ wa tán. Kí ló dé? Ṣé èèyàn gbélé ọrùn kò, èèyàn gbélé ẹni kò fọrùn rọ ni? Mo dé láti ibi iṣẹ́, yẹ kí n fẹ́ kẹ́mi lélẹ̀, kí n fọwọ́ rọrí, kí n sùn, kí n ní ìsinmi ayọ̀ ni. Táwa lálàáfíà tó yẹ pé he ó ń bọ̀ he ibi tá àti tá àti yẹ pé wọ́n forí wa lálẹ́ ń bẹ̀ gan, a ní fọkànbalẹ̀. Omi bẹ́ẹ̀ tọ̀rọ̀, wọ́n gbọ́ wá bá ṣe rí ẹnu wa tọ̀rọ̀, wọ́n sọ wọ́n kẹ́ mọ́ ní gẹ̀gẹ̀ wa pé ká gbé tọ̀ fún wa mi. Kí ló dé? Bàbá àwọn yẹn bá bá yín sòótọ́ ọ̀rọ̀ wà á nǹkan lára yín náà ni. Wọ́n fi ṣe yín ni. Ṣèyí Mákindé, ọ̀rọ̀ ojútùú ìpínlẹ̀ Ọ̀yọ́ State, ọ̀rọ̀ ojútùú Ọ̀yọ́ State láti governor, then leave the state. Ṣé dandan kú bẹ́ẹ̀ ni? Dandan kú sílùú òyìnbó náà. Ṣé báyọ̀ State ṣe rí nígbà tá ayé gbajúmọ̀ bí lélẹ̀? Ṣé bó wà láyé nígbà tí bọ́dà Bíọ́lá wà ń bẹ̀? Ó ṣàrí bọ́ ṣe ṣe nígbà táwọn èèyàn tó yẹ pé àwọn èèyàn tó gbogbo ìyá Samuel Àkúrẹ́ ni woman yìí gbé. Ó lọ ń park sí Wo Road, òun fẹ́ ra bread ₦200, ó tẹ ó tiẹ̀ ó fẹ́ ra bread ₦500. Ṣebí náà tó mọ́tò ẹ̀ fún wọ́n restructure Ọ̀yọ́ State pé kọ́ ní peace, kọ́ ní peace. Nígbà táwọn èèyàn fẹ́ gbọ́dọ̀, Abíọ́lá jáde ni, Abíọ́lá Ajímọ̀bí jáde ni. Ó ní tẹ̀yìn Ọ̀yọ́ State, tẹ́ ẹ̀ bá fẹ́ kí n tún lu yín ṣe, ẹ̀yin lẹ́yìn mi bẹ̀, ọmọ onílù ẹ̀ ń jẹ́ kó ṣe, onílù ọ̀dẹ fẹ́ kí ìlú ẹ̀ bàjẹ́. Wọ́n ṣépè fún ẹni ṣe yìí. Kí ló dé? Kí ló dé tí wọ́n jọ máa lé ṣọ́mọ àlè? Ọmọ àlè máa tún ọmọ balẹ̀ bàbá ẹ̀ jẹ́ ni. Ọmọ àlè ọmọ ọkọ máa tún lè bàbá ẹ̀ ṣe ni. Kí ló wá dé? Wọ́n ṣépè fún ẹni tó o bá dẹ̀ rí ṣe, gbé sílẹ̀, má fẹ́ jẹ èèyàn wẹ̀ mọ́. Báwo ló ṣe máa wà á lù ú táwọn karambani tó máa gẹ́ṣin kún ẹ mọ́lẹ̀? Mo tún sọ fún ẹ pé your opponent party, PDP ní ẹ, you have 100% right láti pariwo, láti lo, láti strategize, láti pariwo whatever nǹkan tó bá dúpọ̀ rúmọ̀ rúmọ̀ ẹ ní ìpínlẹ̀ ní Ọ̀yọ́ State, kó pariwo ẹ̀ síta. Tó o bá dẹ̀ rojú tó ẹ̀, tó o mọ̀ ọ́ ṣe, gbé sílẹ̀ kúrò ń bẹ̀. Tó kò sẹ́ni tó wọ́n fi wọ́n sọ wọ́n ń yẹ̀ síbẹ̀ ni. Òdẹ tó ṣe torí àgbọ̀hún ẹ mìrìngìdì òṣì ló dákẹ́ bí omi àmù. Òkú wa ń sùn lọ́tún, àwọn àríwá ìrẹ́nijẹ́, àwọn àríwá ìdójútì nípínlẹ̀ Ọ̀yọ́. Kí ló dé? Kí ló dé? Kí ní ṣọwọ́ ìwọ jọ́ máa lè ní? Tí a bá ṣọ́ máa ló yẹ kó ké gbàjarè ni. Wọ́n wá gẹ̀ṣin, wọ́n wá gẹ̀ṣin kọ́, wọ́n wá gẹ̀ṣin kọ́ ẹ, wọ́n wá gẹ̀ṣin kọ́ ẹ mọ́lẹ́ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Orí pé abanilójú jẹ́, abanilójú jẹ́ ọmọ ni ẹ́. Ó yẹ kó dìde, kó bínú kúrò lórí ìjókòó yẹn ni. Kí ló dé? Ṣé bá ṣe simulate peace Ọ̀yọ́ State nìyẹn ni? Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ìṣègbè bàbá lẹ̀ nìkan ọ̀kan. Kí ló dé tó fàkọyọ? Kí ló dé tó wù ọmọ ọkọ? Kí ló dé tó sọ pé wò kí n ṣọ máa lè tó wá mú tó múlẹ̀ Sunday Igboho? Wọ́n fọ láàkì ní rábàràbà náà, sórí tà gbọ́ lọ tó gbẹ̀yìn ẹ̀. Wọ́n tún ṣe lẹ́lẹ́ẹ̀kejì náà, rábàràbà náà ni. Ẹlẹ́ẹ̀kẹta tún lélẹ̀, Sunday Igboho sílẹ̀ náà, Ìgbòho sílẹ̀. Ẹ ti ṣe mọ́ Bẹ̀nẹ̀, ó wà ń Bẹ̀nẹ̀ ń bẹ̀. Kí wàá ní kókó? Kí lẹ kí náà tún wá? Ó fẹ́ sọ fún mi pé òun mọ̀ gbogbo eléyìí tán tún wá ṣe, òtún mọ̀ nípa ẹ̀, ò gbọ́. Wọ́ ìkòkò ní wo ìkòkò ní gbomi gbẹ̀yìn fún ẹ. Tó bá lọ máa dojú àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó máa dojú ẹ̀ kodò ní tó máa ṣe, ó máa ṣe ṣìbáṣìbò ni. Àwọn alálẹ̀ ò ní fún ẹ ṣe. Ọwọ́ ọmọ onílùú gan wọn ò ní pọ́ àní gbà fún ẹ pé kí ló dé? Ẹbí wọ́n wá síbí, ṣebí wọn náà rìn fanda, ó rìn bó ṣe wù ẹ́, ó wá sí Amẹ́ríkà náà. Ta ló ṣe ó rìn bó ṣe wù ẹ́ ni? Èèwọ̀ èèyàn mélòó ló fọ tẹ̀lé ẹ lẹ́yìn? Fífífí wo lórí tó gómìnà wo náà ń pariwo? Àbẹ́yẹn wo lórí tó ń jẹ́ pé ìlú ẹ̀ ò tòrò? Ètò ààbò Ọ̀yọ́ ṣe tí wàá di rádaràdà mọ́ ẹ lọ́wọ́. Ṣé bó ṣe gbà lọ́wọ́ Ajímọ̀bí nìyẹn ni?
Tájímọ̀ ẹ ní pé Ọlọ́run ti ẹ̀ ṣeun, tọ́lọ́run bá ń fi kú bọ̀bọ̀, tó bá ń fi kú bọ̀bọ̀rà Isiaka, tó bá ń fi kú bò láṣìírí, tí ọ̀gbẹ́ni yẹn bá wà láyé ni, bá ṣe máa sọ pé òun ló ń dàjọba, tó ń dàjọba Mákindé láàmú nìyẹn. Bá ṣe máa ní pé ìjọba ẹ̀ ló ń dọ̀tí ìjọba Mákindé, ní ò fẹ́ kí làágùn Ṣèyí Mákindé jẹ́. Ṣèyí Mákindé tí ò mọ tó ń ṣe, Ṣèyí Mákindé tí ò rójútu ààrẹ. Gbogbo wàhálà làásìgbò ní ó ṣẹlẹ̀ lọ́tún lọ́sì ẹ̀ tí ẹ̀ gbogbo ìdí àpẹ́ ẹ̀jẹ̀ ló lọ rẹ́rẹ́rẹ́rẹ́, gbogbo BCOS, gbogbo ọ̀nà BCOS, gbogbo àwọn ẹ̀rí òkú kò ṣe máa post bí báyìí ni. Kí ló dé? Kí ló dé? Ṣé gbogbo èèyàn ni wọ́n wá fún visa ni? Ṣé gbogbo èèyàn ni ó wá lu èbó ni? Ṣé gbogbo èèyàn ni ó ṣerú èbó ni? Látijọ́ báwọn èèyàn bá wà lu èbó, tó bá láwọn wá ṣe education, tó ṣe free education, tó wá school, tó wá ṣe scholarship, wọ́n máa ń sáré padà wá sílé ni. Èèyàn mélòó ló parí school tán ló fẹ́ padà sí Nàìjíríà? Ẹ̀yin ọmọ, ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, ẹ̀yin ẹ̀fọ́rí gbogbo yìí, ẹ̀yin aláìlójútì, èèyàn mélòó lẹ rí pé wọ́n ń ṣèjọba? Gómìnà Murphy, ṣé ó wá sí Nàìjíríà ni? Ṣé wá sí Nàìjíríà wá ṣe vacation ni? Ìwọ fò fẹ́rẹ̀ wá sí Amẹ́ríkà ni wá ṣe vacation. Ẹ̀yin aláìlójútì, ẹ̀yin ọ̀fọ́rí gbogbo yìí, kí ló dé? Wọ́n ṣépè fún yín ni. Tàwa tí wá tẹ̀mí ẹ̀yìn ò tiẹ̀ wá jọ yín lójú, tẹ̀mí ẹ̀jẹ̀ ń ṣàn kò tiẹ̀ wá jọ jẹ́ nǹkan kan, jámọ́ nǹkan kan lọ́dọ̀ yín. Kí ló dé? Kí ló dé? Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè sí, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe proactive measure fún a meaningful and tangible safety security. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ simulate atmosphere fún safety. Ẹ dẹ̀ ń wá sílùú, ẹ ń wá sílùú olílùú, ẹ rìn fanda, ẹ yàn, ẹ ṣe shopping. Àwọn ìyàwó yín, àwọn ọmọ yín, wọ́n jayé bó ṣe mú rẹ̀. Báwa bá jẹ́ táwọn àwọn tó wà ń bí, àwọn ìjọba bí, báwọn bá jọ lórí burúkú tán já lọ́wọ́ àmukùn mẹ́kọ̀ọ́ bíi titi yín, ṣẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn wá sílùú bí ẹ lẹ̀ wá fẹ́ ṣe vacation ni. Ah, kí ló wá dé ganan? Tán wá tiẹ̀ wá, tán wá ń pọ̀rọ̀ ìlówè, tó ń pè lówè, tó ń pè lówè, tó dẹ̀ wá ńlá ronú. Kí ni kókó tó fi lọ sílé Sunday Igboho ń sìn? Ẹ tún lọ pa àwọn èèyàn. Kí ni ẹ̀ṣẹ̀ àwọn tẹ́ lọ pàǹbẹ̀, àwọn tí wọ́n lọ pàǹbẹ̀ láàárọ̀? Kí ni ẹ̀ṣẹ̀ wọn? Kí ni ẹ̀ṣẹ̀ wọn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, gbogbo ayé, kí ni ẹ̀ṣẹ̀? Kí ni attack tí wọ́n tún lọ, kí ni lọ attack ilé Sunday Igboho fún? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba, kí ló dé? This is getting too much. Òdodo ò sí, òdodo ò rí lẹ́gbẹ́, òótọ́ ọ̀rọ̀ kò rẹ́sẹ̀ wá, kò rẹ́sẹ̀ wá. Àfiwá jàǹdùkú yìí, àfiwá rádaràda, olè, owó olè, ìwà ọmọ karambani náà ni wọ́n fi ṣe yín ni. Ṣèyí Mákindé, your time is up. Bọ́ọ̀ bá rójú tó ẹ̀, get out the seat. Jẹ́ káwọn tó bá mọ̀ ń pẹ́, jẹ́ kó máa ṣe lọ, jẹ́ kó máa ṣe lọ. Ìwọ ní ẹnu òka ẹ, òun gbàmọ̀ràn, òun gbọ́ etí ẹ, etí ẹ fò jìnnà sáràlú. Nǹkan táwọn aráàlú láwọn ò fẹ́ ló tún ṣe. Àwọn èèyàn láwọn ò fẹ́ Fúlàní, ó tún bọ́ sí bàrẹ̀, ó tún bọ́ sí kíní, ó tún lọ́ọ́ ìrẹ́tì ilé àwọn Fúlàní. Wọ́n ṣe pè fún yín ni. Àwítà ìwí lówó, àwítà ìwí náà, ọba àwo òun náà sọ yìí pé wọ́n máa dá 20 million orí burúkú kan fóun kébè, òun ló ń gbowó lọ́wọ́ state nígbà sì jẹ́ pé ó lè gbé olè gbà kan náà ní gbogbo yín, ẹ̀yin ọ̀fọ́rí gbogbo yìí. Kí ló wá dé gan-an? Tẹ wá tẹ wá sọ gbogbo, ẹ sọ gbogbo òlú, ẹ tẹ wá sọ, ẹ sọ wọ́n sínú làásìgbò, ẹ sọ wọ́n sí pé ara òrókun, ara òrò adìyẹ. Gbogbo tí gbogbo ń ṣe ń pariwo wọ́n Nàìjíríà náà ni, torí pé kẹjẹ pé kí wà bàjẹ́ ìṣàbà máa kó máa wù, kó máa lópin. Ẹ̀yin dẹ̀ ń wá sílùú òyìnbó, ara ń tù yín, ìgbẹ́ ẹ̀dín yín rọ̀, ẹ̀ ń rìn falala falala falala, ẹ̀ ń rìn, ọkàn yín balẹ̀. Ẹ́ Àṣeyí Mákindé, ọ̀tá aráàlú ni ẹ́, ìwọ ìṣọ̀rọ̀ aráàlú. Ẹ̀yin ará Ọ̀yọ́ State náà, ẹ̀yin náà dẹ̀ ti mọ̀, ẹ ti mọ̀ yàtọ̀ nísìn, ẹ ti mọ̀ yàtọ̀ ní consistent authority àti làkúndín nìkùn àti àwọn sùdánà Ṣèyí Mákindé yín. Ẹ ti mọ̀ yàtọ̀ ńsìn, ẹ ti mọ̀ yìí pé ah no, ọmọ Ajímọ̀bí ní action lọ́wọ́, yàtọ̀ sílẹ̀ tí ń pa yín, tí ń pa yín, tí ń jẹ yín, tí sì ń bá yín fẹ́, tó ń fi ẹnu fẹ́ra sí fún yín bí eku. Ṣèyí Mákindé, gbogbo òkú tó, gbogbo ẹran tó lọ pa, tó gbogbo àwọn èèyàn tó lọ pa, torí ẹ ti sọ àwọn èèyàn ti sọ dẹran, àwọn èèyàn tó ti lọ pa sílé Sunday Igboho, kọ́ ẹ tètè lè mọ bó ṣe fẹ́ kó bọ́ọ̀dì ẹ̀bí tó bá fẹ́ yanjú wọn sí.
Ẹ̀yin ìwọ ọ̀fọ́rí, ìwọ àwọn aláìlójútì yìí, kí ló dé? Àkúkú ìjòyè sànjẹnu mi ò kálù lọ bó bí wàhálà ń ṣẹlẹ̀ ń lu ẹ̀ all the time, all the time. Ó dẹ̀ rí, ó rí solution kan sí, kò sí meaningful solution tó fẹ́ gbé sí lórí pé wọ́n ń pààyàn, wọ́n lọ attack ilé Sunday Igboho. Ẹ jọ, kí náà lọ attack ilé Sunday Igboho fún? Ẹ ti ṣe mọ́ Bẹ̀nẹ̀ pé kó máa gbé Bẹ̀nẹ̀, ó dẹ̀ ti wà ń Bẹ̀nẹ̀ nìyẹn. Kí wà ní kókó? Kí ni láríjà yín? Ṣé torí pé àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Àgbẹ̀kọ̀yà, ṣé wọ́n torí pé àwọn Àgbẹ̀kọ̀yà jáde tá a sọ yìí pé bákan ẹ tí ẹ jẹ́ wọ́n tiẹ̀ wẹ́, ẹ jẹ́ wọ́n tiẹ̀ ṣe tálántó lẹ́ẹ̀ tí ẹ tí ìjẹ́ wọ́n dàn tí wọ́n láwọn ó dànà. Ẹ wá lọ àwọn èèyàn tẹ́ pa, àwọn ẹran, àwọn èèyàn tí wọ́n pa lé Sunday Igboho lára. Ẹ jọ, kí lẹ ṣe wọn? Kí ni kókó wọn? Ṣé Sunday Igboho wà lé ni? Ṣé bàbá Dámì wà lé ni? Ẹ wá mú gbogbo àdúgbò ẹ̀dá láàmú, ẹ má jẹ ẹ pa àwọn èèyàn lọ́bẹ̀ ní pẹran. Ṣọmọ nílùú máa ń fẹ́ kó tù ní? Báwo náà ṣe máa máa ṣe? Wọ́n ní your opponent party PDP ní ẹ. Ṣèyí Mákindé, you have every right láti jáde, láti lo gbogbo ọgbọ́n agbára tó bá ní láti dáàbò bò lú ẹ. Gbogbo olóró, mo tún sọ fún ẹ, mo tún pariwo pé gbogbo ẹ kí náà porúkọ ẹ, ìloro náà ni òun náà ní bọ́dọ̀, gbogbo ọ̀nà tó wọnú Ọ̀yọ́ State, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa da àwọn ẹ̀ṣọ́ ìlú aláàbòlú síbẹ̀. Òwá kò ó ṣe, ó kàn ṣe àṣe dín dín, ó kàn dín, ó kàn dínú kúkúkúkúkú òṣì káàkiri ilẹ̀. Kí ló dé? Ṣé èèyàn ń dákẹ́ kú ni? Ẹ wo, ẹ̀yin ará Ọ̀yọ́ State, ẹ má gbà fún Ṣèyí Mákindé, ẹ má jẹ́ ó pa yín tán. Mo ti sọ tiẹ̀ fún ẹ̀yin ló kù, ẹ̀yin fúnra ara yín, ẹ má gbà fún Ṣèyí. Bẹ́ẹ̀ bá sì jẹ́ pé tó jẹ́ pé bẹ́yẹ̀ bí nà lẹ́yìn ọ̀rọ̀ Ọ̀yọ́ State náà dẹ̀ fẹ́ fọ̀rọ̀ ara yín ṣe, ẹ jẹ́ Ṣèyí orun yín tán, ẹ jẹ́ Ṣèyí kó fi yín nu ṣe second term, kẹ́ ẹ máa gbà fún, kẹ́ ẹ máa mẹ́lò fún, kẹ́ ẹ má tètè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀ ipe no kò lè gbogbo sìmẹ̀sìmẹ̀ òṣì tó ń ṣe pẹ̀lú life yín, life àwọn ọmọ yín, life àwọn ọkọ yín, ó tó gẹ́, ó tó gẹ́ ọmọ lẹ́fì. Kí náà lọ fọlẹ̀ Sunday Igboho sí? Ẹgbà mi, kò sí kókó, kò ṣe pé bóyá ó dún kòkò mọ́ yín àbí làásìgbò tó ṣẹlẹ̀ ní kíná porúkọ ẹ̀ nídìí àpẹ. Ṣé Sunday Igboho ló tún dá sílẹ̀ ni? Ọmọkùnrin yóò sí nílé, ẹ ṣe mọ́bi tó wà, ẹ jẹ́ ó jáde. Àwọn bàbá àṣàlẹ̀ yín bẹ́ẹ̀ ṣe ń fò kiri bí aláǹgbó orí ògiri nìyẹn, tó ń fẹsẹ̀ ń dàgbòrò gbogbo òlú láàmú, tó ń fẹsẹ̀ ń dàgbòrò gbogbo òlú láàmú. Wọn ò ráwọn èèyàn pé ẹjọ́ bí ìlú ó ṣètò ọmọ yín ní ọmọ wa náà gbé síbi tó wà yìí o. Kàkà bẹ́ẹ̀, ẹ mọ̀ mú Fúlàní, ẹ mọ̀ ṣe Fúlàní. Fúlàní wá jẹ́ èèyàn ẹ̀yà tí ẹ̀mí kó rẹ́sẹ̀ wà lẹ́ lu yín. Ẹ mọ̀ pé kú tí ọ̀pá yín ni kú fún ní kú Fúlàní. Ẹ wá ń ṣe àwọn ọmọ àlè, àwọn ọmọ karambà ni ẹ ṣe wọ́n yọrẹ́yọrẹ́. Ẹ wá mọ àwọn ọmọ ọkọ tí yín, ẹ tẹ̀sí wọn lójú yamayama. Ẹ rí pé ọ̀dájú àbíamọ lẹ́yìn, ẹ̀yin ìkà, sàdédé ìkà. Ẹ Ọ̀yọ́ State, mi ìrírú eléyìí rí lọ́yọ́ State. Ìjọba Ṣèyí mo ti rí ìjọba èèmọ̀, ìjọba mo dẹ̀ ń sọ, gbogbo yín sọ pé kí n fi Ṣèyí lẹ̀ o, ẹ kìnnì kan kìnnì kan, kí ni Ṣèyí gbé lọ́wọ́ mi? Gbogbo ẹ̀yin ẹbí Ṣèyí, ó yẹ yín. Adékànbí, ó yá, ọ̀rọ̀ gbogbo mi ìfẹ́ máa dárúkọ gbogbo yín bí mo ti ẹ̀ mọ̀, máa parí ìrìn àjò yòókù, máa parí ẹ̀ lórí fóònù. Ibi tí mo ti bá yín ní general talk ní ẹ bá ń pín kó dọ́dọ̀ wọn, mo mọ ibi tí mo ti máa parí ìyókù fún wọn, because gbogbo àwọn caucus Ṣèyí, they need, they know they have to either kan get kan wọ́ Ṣèyí kúrò lórí àga, kan fẹ́ lòmíì síbẹ̀, àbí kan bá aṣọ tó ń jọ̀rọ̀ tó ń jò tọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ ààbò àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ọmọ nílùú òun fẹ́ kó tú, ọmọ nílùú òun fẹ́ kó tú o, kó wá solution sí. Ah, kí ló dé? Ó sú mi o. Ẹjọ́ bá ń pín, ẹ bá ń pín tó fi máa dọ́dọ̀ Ṣèyí, torí tá a bá ní ká tẹ̀ straight, wọn ní jí ó lọ, kò ní dọ́dọ̀. Bó bá tiẹ̀ sí rí gan, wọn ní ṣe bẹ́ẹ̀, wọn ní àpọ́nlẹ̀ pa wọn rí. So sad. Tẹ wá mú tẹ mú ọ̀rọ̀ ààbò tẹ sọ di yamayama. Ẹ dáwó sílùú. There are many ways tẹ ṣe ọkẹ bí Bí ìjọba òkè bá tiẹ̀ ń ṣe tiẹ̀ bó ṣe ṣe pé kínní, ìwọ sọ pé ó súnmọ́ aráàlú, pé súnmọ́ àwọn aráàlú ẹ, kò mú owó, kò dowó sílùú, kò mú ọ̀rọ̀ ààbò ní kókó, kó wá bó ṣe máa ṣe ààbò tó nítumọ̀ lórí àwọn èèyàn ẹ. Ìwọ náà wá ń ṣe rádaràda, ń ṣe dáladàla bí ọbẹ̀ ọlọ́kà. O mọ bó ṣe fẹ́ ṣe stabilize the peace of Oyo State, protection of life and property, life and property. O mọ bó ṣe fẹ́ ṣe. Wọ́n wá lọ sílé Sunday Igboho. Ẹjọ́, àwọn tó lọ sílé Sunday Igboho láàárọ̀, kí ni wọ́n lọ ṣe? Ṣé Sunday Igboho wà ń lé ni? Gbogbo àwọn tó pa ń bẹ̀ láàárọ̀ àtàwọn tó ṣe léṣe, kí lẹ̀ṣẹ̀ wọn? Àbí ṣe yóò tún mọ̀ ń pa ẹ̀? Ẹjọ́, I need answer to this. Ṣèyí Mákindé need to come out, come and give us answer, because gbogbo àwọn tó ń ṣe ìṣẹ̀lẹ̀, òun ò mọ̀ ń pẹ́, òun ò ṣe kinní kan. Báwo ni gbogbo àwọn DSS kò dẹ̀ sí, kò sí gbogbo wàhálà tó bá fẹ́ ṣẹlẹ̀, kò sí gbogbo àwọn tó fẹ́ wọ ìlú tí gómìnà ò ní mọ̀ sí. Àwọn òun náà ló ń gẹṣin ká bàbá sọ náà lọ ká náà ló ń ká náà ló ń gẹṣin bá Sunday Igboho mọ́lé. Ẹ bá dẹ̀ lọ òru iná ni òru, àbíkẹ́ lọ lọ́wọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ẹ gbé pé kínní wọ́n ṣépè fún yín ni. Kí ló dé gan-an? Ẹ jọ yín èèyàn, mi ò rí sùn jù báyìí lọ, because báwọn èèyàn ṣe ń pè mí àti nǹkan tó ń send sí mi, nǹkan tó bà mí nú jẹ́ ni. Tẹ bá rí ẹ, kí ló ń porúkọ ẹ, kí ni ọta ìbọn àdúgbò àwọn boys, ẹ wò àwọn boys bọ́ gbogbo bíbá ilé. Tẹ bá rí, pátá lásán ló wà lára wọn, kíkí ọta ìbọn ni tí gbogbo ẹ̀wù tó bẹ̀rẹ̀ sí ṣẹ̀jẹ̀ ṣùrùṣùrù. Kí ló dé? Kí ló dé? Ah, ẹ jọ̀ọ́, mi ò ní, I'm not in the mood láti pẹ́ lórí, kí ló ń porúkọ ẹ̀, láti pẹ́ lórí ibi tí mo wà yìí. Mo kàn bí mo ṣe rí kíní yẹn lára ń ta mi, mo ní no, I need to come out kí n gbá bèrè lọ́wọ́ Ṣèyí Mákindé. Inú ẹ̀ ń dùn sí. Are you having fun? You having fun? How market, Ṣèyí Mákindé? How market? Ẹ bá ń pín kó dọ́dọ̀ ẹ̀kẹ́, bá ń bèrè pé báwo lójú ọjà ṣe rí. I hope he is having fun now. Kó enjoy ẹ̀. Àwọn òfọ́rí gbogbo. Ẹ jọ̀ọ́, mo ń fàsìkò ìdágbére fún wa pé ó dìgbà kan ná. Ẹ jẹ́ ń sáré káwọn èèyàn bí mo ṣe mo kí gbogbo wa because I'm not in the mood. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́, ẹ má bínú, mi ò yájú sí yín. Ó kan lára mi láàárọ̀ yìí lórí bí gbogbo bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State yẹn. Kò ìjẹjẹ́ àwọn èèyàn Ọ̀yọ́ State ni wọ́n ni àwọn olè dá àwọn èèyàn lọ́nà tún gbogbo àwọn aráàlú fara gbá. Àwọn ilé tí wọ́n á ṣẹlẹ̀ lẹ́nìí, kí ló dé? Ẹ wo, màá tún máa bá a sọ̀rọ̀ ńgbà mìíràn. Ó dìgbà kan ná. Bye for now, cares.